Ọlọ́run, a yìn ọ́ fún àánú rẹ lórí ayé wa gbogbo. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún ètò rẹ, fún ààbò rẹ lórí ayé wa, fún ibi tó bá ṣe rẹ dé lórí ayé wa gbogbo. Àwọn tó ń bá ṣe rẹ lọ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí tó pọ̀ nípa tágbára, olórí gbogbo agbára lọ́wọ́. Wọ́n la yìn fún oore ọ̀fẹ́ tó fún wa ní àṣẹ láàárọ̀ yìí. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà àti ààbò tó péye. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, ìwọ la yìn. Kábíyèsí, ìwọ la gbéga. Kábíyèsí, ìwọ la fi gbogbo ògo fún. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ọlọ́run wa lórí ohun gbogbo. Ọláàbò wa lórí ohun gbogbo. Ọlágbára wa lórí ohun gbogbo. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Wọ́n la gbéga. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n la fi gbogbo ayé wa fún, wọ́n la fi gbogbo nǹkan fún. Torí pé ìwọ ló ṣe. Àmọ́ ọpẹ́ wá síwájú rẹ̀ fún oore rẹ̀. Ẹnu Ísírẹ́lì, gbọpẹ́. Àmọ́ ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Jésù Kristi, Olúwa gbọpẹ́ wa. Ọ̀kábíyèsí, Olúwa gbọpẹ́. Bá ṣe tọ̀ wá láàárọ̀ yìí, Olúwa jẹ́ ara àánú ńlá rẹ̀ gbà. Ẹnu Ísírẹ́lì, jẹ́ á rí ọ. Nínú agbára rẹ̀ àti ògo rẹ̀, jẹ́ á rí ọ. Olúwa ṣèyanu láàárọ̀ yìí. Olúwa bá ọkàn wa pàdé. Olúwa bá àìní wa pàdé. Jẹ́ á rí ọ. Nínú gbogbo, jẹ́ á rí Ọlọ́run. Ilé ẹnìkankan, jẹ́ á rí ọ. Nínú ayé ọmọ ẹnìkankan, jẹ́ á rí ọ. Ṣòwò ńlá, ṣòwò ògo. Ẹni wọn Ísírẹ́lì, yin ara rẹ lógo. Nínú àdúrà yìí, yin ara rẹ lógo. Nínú àdúrà yìí, gbéra rẹ ga. Nínú àdúrà yìí, yin ara rẹ lógo. Jẹ́ á rí tiwa ṣe. Jẹ́ á rí tiwa gbà. Bá a ṣe tọ̀ wá, ṣàánú fún wa, bàbá. Bá a ṣe ké pè ọ́, bá a ṣe ké pè ọ́, Olúwa dárí, Olúwa dá wa lóhùn. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Fọwọ́ agbára rẹ gbà wá ní ìparí ohun gbogbo. Gbogbo ọlá àti ọpẹ́ yóò jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọlọ́run, láàárọ̀ mo fẹ́ kó gbé Jésù yìí ga ni. Mo fẹ́ kó yìn fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ. Kó gbéga fún àánú ńlá àtọwọ́ ààbò rẹ̀ lórí ayé rẹ̀ gbogbo. Kó dúpẹ́ lọ́wọ́ tó rí tí Jésù ṣe nínú ayé rẹ̀. Ọba tó mú ọ láṣù tó kọjá já, èyí tó mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí, tó sì dá mi lójú pé yóò mú ọ parí rẹ̀. Ó lẹ́yìn tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere, òní ó parí rẹ̀ nínú wa. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ lórí ayé rẹ ni. Iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ lórí ayé ọmọ rẹ ni. Jésù mà ṣeun o. Ọlọ́run, mo dúpẹ́ owó ìyàn ológo. Jésù ṣé o. Kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe iṣẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Bẹ́ẹ̀ kò gbọ́ Ọlọ́run ga. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Dádì. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò Bàbá fóore tó ṣe sá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. A ó máa yìn ọ́ o, bàbá. Ayé ń dúró dè, wọ́n ń retí. Wọ́n ń wò níbo la ó gbé gbà láyé. Ọba tí ò jọ rí tìjú ayé rẹ o. Ọba tí ò jẹ́ kán kẹ̀gàn ayé rẹ sẹ́. Ọba tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ ó sọkún láyé. Óyá, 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 óyá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Èmi ó máa yìn ọ́ o, dádì. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Óyá, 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 óyá. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Lójoojúmọ́ èmi ó máa yìn ọ́ o, bàbá. Ẹ̀jẹ̀ mi rèé bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ìwọ ńkọ́? Èmi ó máa yìn ọ́ o, bàbá. Oore ojoojúmọ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Àlàáfíà tó péye. Èmi ó máa yìn ọ́ o lórí ayé. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ó yá, yìn tọkàntọkàn. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ó yá, fọpẹ́ fún ó tó bẹ́ẹ̀. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Oore tó ṣe, ẹ̀mí mímọ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Lórí ayé mi. Èmi ó máa yìn ọ́ o. Dúpẹ́, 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 dúpẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. O ṣé bàbá mi. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọpẹ́ mi rèé. Ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ kó fọpẹ́ fún láàárọ̀ yóò mọ̀ tó bẹ́ẹ̀ o. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ sẹ́. Tí èèyàn bá ronú jinlẹ̀ tó rí tọ́lọ́run ṣe lórí ayé wa, tó rí tí Jésù ṣe lórí ayé rẹ̀, ìgbàlà ọkàn mà ṣe bí lọ́pọ̀lọpọ̀. Ọba tí òjò sọnù sínú ayé. Ọ̀nà àwọn tó pè ó mọ̀ ká ọmọ wọn. Nínú àwọn tó sì tó wá, ó sún yàn ọ́. Ó ṣé o, Ọlọ́run Olódùmarè, ó ṣé o. Ọba tó bá mi gbẹ́rù ayé mi. Ọ̀tá fẹ́ kó wọ̀ Ọlọ́run, Ọlọ́run ni ò jẹ́. Ọba tó bẹ́ ń gbé, ọba tí ń jà fún ọ. Kábíyèsí, ó ṣé o. Gbèsè ọpẹ́ mi pọ̀, San tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ, bàbá. Ó mọ̀ pọ̀ sẹ́. Mo ní gbèsè ọpẹ́ mi pọ̀ lè san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lè san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ, bàbá. Ó ní kí ló ṣe fún ẹ? Mo ní ó ní kí ló ṣe fún ọ sẹ́? O ò bá kà á, o ò bá kà kó wo oore Ọlọ́run alààyè. Ó pọ̀ lọ, ó pọ̀, ó pọ̀ jaburata. Kò ṣeé kà oore rẹ, bàbá. Oore tó pọ̀ lójoojúmọ́. Oore rẹ ga, Olódùmarè ńlá. Ó ní gbèsè ọpẹ́ mi pọ̀ mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Óyá óyá ò, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Ó pọ̀ jù, gbèsè ọpẹ́ mi pọ̀. Oore rẹ ga. Oore ojoojúmọ́. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Óyá óyá ọpẹ́ wa pọ̀. Eléyìí tí mo mú wá, tẹ́wọ́ gbà á. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa jẹ́ n rí àánú gbà láàárọ̀ yìí. Ẹ kó sọ fún Ọlọ́run láàárọ̀ yìí pé gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo kó dáríjì ọ́. Olúwa dárí gbogbo àṣírí mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà láàárọ̀ yìí. Ẹ kó béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹni mọ Ísírẹ́lì, ó yá dáríjì. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú Ọlọ́run wá ayé mi rí láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù dára kí àánú Ọlọ́run wọ́ ọ rí. Kí àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ ń rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fọhùn sọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó dá sí ayé mi. Olúwa dáríjì. Olúwa dáríjì, fàánú gbà mí. Olúwa dáríjì mí, fàánú gba ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ń béèrè fún ìjìyà, èyí tí ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ń béèrè fún ìjìyà tàbí tí ń béèrè fún ìdájọ́, Ọlọ́run jọ̀ọ́, Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ìran mi ni èyí tí ń béèrè fún ìdájọ́ o, èyí tí ń béèrè fún ìjìyà, Ọlọ́run jọ̀ọ́ fàánú gbà mí. Olúwa fàánú ńlá rẹ gbà mí. Mo sátọ̀ wá, ṣàánú fún mi. Ẹ̀ṣẹ̀ ìran mi, Olúwa dáríjì mí. Ẹ̀ṣẹ̀ ara mi, Olúwa dáríjì mí. Ẹ̀ṣẹ̀ ọkàn mi, Olúwa dáríjì mí. O ò bá bèè lọ́wọ́ rẹ̀ kó dáríjì ọ́, pé kó dáríjì ọ́ nìkan, kó fún ọ lágbára láti borí rẹ̀ ni. Olúwa, pé kó dáríjì mí, gbà mí lọ́wọ́ rẹ̀. Jẹ́ n borí ara, jẹ́ n borí ẹ̀ṣẹ̀, jẹ́ n borí ìfẹ́kùfẹ́. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n borí ara, jẹ́ n borí ẹ̀ṣẹ̀. Ẹ ò dé ọkàn àyà tuntun sí ọkàn mi.
Gbogbo ọkàn òkúta, gbogbo ọkàn òkúta, Olúwa fọ́. Orúkọ Jésù dáadáa ní ayé rẹ lọ́wọ́. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ lónìí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fọ́ gbogbo ọkàn òkúta. Kí Ọlọ́run kó dá àyà tuntun sínú ọkàn rẹ. Olúwa dá àyà tuntun sínú mi. Olúwa dá àyà tuntun sínú ayé mi. Ẹ̀mọ́ máa bọ̀ kó wá jọba. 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 Wá jọba nú ọkàn mi. Wá jọba nú ayé mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Sọ fún Jésù yìí kó wá jọba nú ọkàn rẹ. Kó wá jọba nú ayé rẹ ni. Orúkọ Jésù, máa bọ̀. Àyè ń bẹ fún ọ, bàbá. Olúwa wọlé wá sínú ayé mi. Orúkọ Jésù pé àyè ń bẹ fún. Olúwa wọlé wá sínú ilé mi. Tó bá wọlé wá, àlàáfíà dé o. Tó bá wọlé wá, àṣeyọrí wọbẹ̀. Tó bá wọlé wá, àtúnṣe dé. Ẹ porúkọ Jésù. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ilé mi wá. Ó lè mi wà lẹ́nu ọ̀nà. Èmi kanlẹ̀kùn. Ah, ó máa síta lábàkàbà. Ọkàn mi ṣí gbáyà o. Olúwa wọlé, wọlé. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rẹ́. Wọlé, wọlé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́. Fi ọkàn mi ṣe bùgbé rẹ̀ lálá. Wọlé, wọlé. Sọ fún Jésù kó wọnú ọkàn rẹ, kó má dùn sẹ́nu ọ̀nà mọ́. Sọ fún pé òun ló nílé o. Sọ pé òun ló láyé rẹ sẹ́. Jésù, ìwọ ló ní ọkàn mi, ìwọ ló ní ayé mi. Mo ní tó bá wọlé, àtúnṣe wọbẹ̀. Tó bá wọlé, ẹ ayé yẹn gba dídára, àlàáfíà jọba ń bẹ. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, má wà lẹ́nu ọ̀nà ayé mi mọ́. Ayé mi di tiẹ̀ ni. Ó yá, wọlé. Porúkọ Jésù kó wọnú ayé ọmọ rẹ lọ. Pé Jésù kó wọnú iṣẹ́ rẹ lọ. Pé Jésù yẹn kó wọnú ìdáwọ́lé rẹ lọ. Má kanlẹ̀kùn mọ́. Ó yá, wọlé bàbá. Má dùn sẹ́nu ọ̀nà mọ́. Ayé mi tiẹ̀ ni. Ayé mi tiẹ̀ ni. Ayé mi tiẹ̀ ni. Ayé ọmọ mi tiẹ̀ ni. Ilé mi tiẹ̀ ni. Iṣẹ́ mi tiẹ̀ ni. Sọ fún kó mọ́ da ọ da. Orúkọ Jésù dáadáa mi tó wọ̀sẹ̀. Olúwa, má dá mi dá. Ó yá, wọnú ayé mi wá. Ó yá, wọnú ọkàn mi wá. Má wò mí ràn. Orúkọ Jésù. Kó má wo ayé rẹ ràn mọ́. Kó má wo ọ̀nà rẹ ràn. Kó wọnú ayé rẹ wá. Òun ló ní. Sọ fún pé òun ló ní. Ìwọ ló láyé mi, bàbá. Ìwọ ló láyé àwọn ọmọ mi. Ìwọ ló ní ìrìn àjò mi. Ìwọ ló ní mi lórílẹ̀‐èdè yìí. Orúkọ Jésù dáadáa. Ìwọ ló ní iṣẹ́ yìí, bàbá. Ìwọ ló níṣẹ́. Ó yá, wọlé wá. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wàṣẹ. Kí Ọlọ́run kó wọnú ayé yín lọ. Olúwa, wọnú ayé mi lọ. Olúwa, wọnú ayé mi wá. Mo ní kó máa bọ̀ wá. Ó yá, má dùn sẹ́nu ọ̀nà mọ́. Má dùn mọ́, bàbá. Ó ní èmi wà lẹ́nu ọ̀nà, èmi ń kanlẹ̀kùn. Ọlọ́run, mo ṣe wọ́n ló ní ayé mi dọwọ́ rẹ, bàbá. Ó yá, bá ń wọlé wá kó túṣe. Ó yá, bá ń wọlé wá kó túṣe. Ó yá, bá ń wọlé wá kó gbà lọ́wọ́ Sátánì. Ó yá, wọlé kó gbà lọ́wọ́ ìjọba òkùnkùn. Ó yá, wọlé kó ṣàtúnṣe ńlá bẹ̀. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ọlọ́run, wọnú ayé mi wá kó ṣàtúnṣe. Olúwa, wọlé wá, wọnú ayé mi wá, wá bá ń gbé. Ẹ porúkọ Jésù. Wọ́n ní kó wọlé wá kó wá bá ọ gbé. Ẹrù ayé rẹ ni. Wọlé wá kó bá ọ gbé. Porúkọ Jésù dáadáa. Olúwa, wọlé wá, wọ́n bá ń gbé ẹrù ayé mi. Olúwa, wọlé wá, wọ́n bá ń gbé ẹrù ayé àwọn ọmọ mi gbogbo.
Orúkọ Jésù, gbogbo ẹrù tó wọ̀ ọ́ lọ́rùn, gbogbo ibi tó wà tó mọ ibi tó yà sí, gbogbo tó mọ ohun tó ṣe bẹ́ẹ̀ tó làkóso ọ̀run ai masida kálí àbákáyà, ẹni tó ṣẹ̀dá rẹ kó wọlé wá, ó yá, bá ń ṣàtúnṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù, bá ń lé àlejò ayé mi jáde. Sọ fún Jésù dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí: Olúwa, bá ń lé àlejò ayé mi jáde. Àlejò tó ti gbalẹ̀ mọ́ ọ lọ́wọ́, èyí tí ò fẹ́ kí àṣeyọrí wọnú bẹ̀ wá. Àlejò tó ti gbalẹ̀, ètò láàyè fún tó ní kò sáàyè fún àṣeyọrí o. Àlejò tó ti gbalẹ̀, tó ní kò sáàyè fún ìbùkún, èyí tí ń lére sẹ́yìn nú ayé rẹ. Olúwa, wọlé wá, bá ń lé àlejò ayé mi jáde. Gbogbo àlejò tó ò fẹ́ fàyè gba àṣeyọrí, gbogbo àlejò tó ò fẹ́ fàyè gba ìbùkún, gbogbo àlejò tó ò fẹ́ fàyè gba ògo, gbogbo àlejò tó mú ayé rẹ dání, gbogbo àlejò tó wọnú iṣẹ́ rẹ lọ, ẹ porúkọ Jésù. Olúwa, bá ń lé jáde. Àlejò tó gba ọkàn mi, ai màtáyà ara kó ṣàtàyàwó. Gbogbo àlejò tí ń darí ayé rẹ, gbogbo àlejò tí ń ta tí ń yí ayé rẹ sọ́tún, tó ń yí sósì, ẹ porúkọ Jésù. Gbogbo àlejò tí ò fẹ́ kó nísinmi ọkàn, ó yá, ó yá, ó yá, ó yá, tó pọ̀ nípa tàgbà láàárọ̀ yìí ni bàbá, ó yá, bá ń lé jáde. Ó yá, orúkọ Jésù, ó yá, bá ń lé jáde. Àlejò nú ẹbí o, àlejò nú ìran mi, ó yá, ó yá, ó yá, ẹ porúkọ Jésù dára mi tẹ́ wa. Olúwa, lé àlejò ayé mi jáde. Àlejò tí ò jẹ́ kí ire wọlé o, àlejò tí ò fẹ́ kí n láṣeyọrí orere, àlejò tí ò fẹ́ kọ́kàn mi balẹ̀, àlejò tí ò fẹ́ kí inú mi dùn, ẹ porúkọ Jésù mi tó wà yẹn. Níbo ló wà? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù sẹ́. Ó yá, sọ fún Jésù ó kó lé àlejò ayé rẹ jáde. Àlejò tí ò jẹ́rẹ́ wọlé o, gbogbo àlejò tá a fi ń ṣọ́ ayé rẹ, èyí tí monitor, that is monitoring your progress for failure. Ó yá, ó yá, ó yá, that is monitoring your success for failure. Ó yá, lé àlejò ayé mi jáde. Ó yá, ẹni tó pọ̀ ní pàtẹ́gbára, lé jáde bàbá. Ó yá, lé jáde bàbá. Ó yá, lé jáde bàbá. Ó yá, lé jáde bàbá. Orúkọ Jésù, àkókò ti tó. Ẹni tó pọ̀ ní pàtẹ́gbára, iṣẹ́ kàn ọ́, bá ń lé àlejò ayé mi jáde. Àlejò tí ò jẹ́ nù mí dùn, ẹ porúkọ Jésù. Every strange spirit, every strange power that is occupying your life, every strange spirit, every strange power, gbogbo àlejò kálejò bí ní pé àyà yóò pa wọn, ìbẹ̀rù bó sì bẹ̀rù bójó jáde. Ó yẹ ẹ jáde láàárọ̀ yìí, ẹ jáde láàárọ̀ yìí, ẹ jáde láàárọ̀ yìí. Àlejò ayé mi, ẹ jáde láàárọ̀ yìí. Àlejò iṣẹ́ mi, ẹ jáde láàárọ̀ yìí. Àlejò ọ̀nà mi gbogbo, ẹ jáde láàárọ̀ yìí. Àlejò ọ̀nà mi gbogbo, ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai masaida gbaori kiri paori saida. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan bó ṣe ń gbàdúà, ó gbé ọmọ pọ̀n, ọmọ wà lẹ́yìn ẹ, ọmọ ó wà lẹ́yìn ẹ. Mo gbàdúrà fọmọ yẹn, kò ní sọnù. Ṣàmì dáadáa. Ọmọ tó gbé pọ̀n yẹn kò ní sọnù. Ọmọ tó gbé pọ̀n yẹn kò ní sọnù. Mo ní ọmọ yẹn kò ní sọnù. Ah ah. Ọmọ yẹn kò ní sọnù. Olúwa ló fún ayé ò ní gbà á. Mo ní Olúwa ló fún ọ ọmọ yìí, Olúwa ló fún ọ, ayé ò ní gbà á. Ẹ o, ọmọ yìí, lórúkọ Jésù, ayé ò ní gbà á. Ò bá wí tí ò bá ṣàmì ẹ dáadáa. Gbogbo ìpinnu láti bà ọ́ nú jẹ́, gbogbo ìpinnu láti yí ọ láyọ̀ dànù, gbogbo ìpinnu yìí, Ọlọ́run bà á jẹ́ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó yí gbogbo ìpinnu yìí dànù lórí ayé rẹ ni. Ẹ porúkọ Jésù. Ìpinnu òkùnkùn fún ayé mi, bàbá, yóò bàjẹ́. Má jò ó ṣẹ. Ojoojúmọ́ lọ̀tá ń rò ó, ojoojúmọ́ lọ̀tá ń rò ó, ojoojúmọ́ lọ̀tá ń pinnu rẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ìpinnu òkùnkùn fún ayé mi, bàbá, Olúwa bá ń bàjẹ́. Ẹni tó pọ̀ nípa tágbára, bá ń yí dànù.
Gbogbo ìpinnu òkùnkùn fún iṣẹ́ mi, Olúwa bá ń bàjẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára bá ń yí dànù. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ó dán kí ìpinnu òkùnkùn ó bàjẹ́. Ó dán pé ìpinnu òkùnkùn ó sọnù. Olúwa bà ìpinnu òkùnkùn jẹ́ fún ayé mi. Mo ní ojoojúmọ́ lọ̀tá ń rò ó. Ojoojúmọ́ lọ̀tá ń gbèrò rẹ̀. Ojoojúmọ́ lọ̀tá ń pinnu rẹ̀. Orúkọ Jésù, ó dá kó bàjẹ́ nú ayé orí ayé rẹ̀. Ìpinnu òkùnkùn, àbá òkùnkùn àtètè rẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, Olúwa bá ń bàjẹ́. Ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ògo mi ò gbúdọ̀ sọnù. Ẹ pọ orúkọ Jésù láàárọ̀ yìí. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ògo ayé mi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ògo ayé mi ò gbúdọ̀ sọnù. Kò gbúdọ̀ wọ́ mi o. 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 Ní orúkọ Jésù, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ògo ayé mi ò gbúdọ̀ sọnù. Ẹ pe orúkọ Jésù dáadáa pé ayọ̀ rẹ ò gbúdọ̀ bàjẹ́. Ògo ayé mi ò gbúdọ̀ sọnù. Ah, làtí làtí tàyàbà. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ayọ̀ mi ò gbúdọ̀ wọ́ mi bàbá. Ògo ayé mi ò gbúdọ̀ sọnù. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ rógo mi lò. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wa. Orúkọ Jésù yẹn dáadáa. Jẹ́ rógo mi lò. Ó yá, gbàdúrà. Jẹ́ rógo mi lò. Orúkọ Jésù dáadáa. Jẹ́ rógo mi lò. Ó dá kó rógo rẹ lò. Ó dá kó rógo ayé rẹ lò. Ó dá kó rógo ìrìn àjò yẹn lò. Ó yẹ kó dá kó rógo ilé ọkọ yẹn lò. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mọ́gò mi ò gbúdọ̀ wọ́ mi. Jẹ́ rógo ayé mi lò bàbá. Porúkọ Jésù ò bá gbàdúrà. Ògo rẹ ò gbúdọ̀ sọnù. Ògo rẹ ò gbúdọ̀ sọnù. Ògo rẹ ò gbúdọ̀ sọnù. Kò gbúdọ̀ sọnù. Jẹ́ rógo mi lò. Jẹ́ rógo mi lò. Jẹ́ rógo mi lò. Nínú ọdún ìṣẹ́, ògo ayé mi jẹ́ ń rí lò. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àtẹnikọ́ ló ti ń gbọ́ pọ̀ ọmọ ológo ni ọ́. Ah, ògo ń bẹ lórí rẹ, àǹtí, bọ̀dá, ah, bọ̀dá ẹ̀dẹ̀ lógo tó pọ̀. Àtẹnikọ́ ló ti ń gbọ́. Ẹni ńlá Ọlọ́run ṣe yín o. Bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀ mọ́ra yín. Ẹni ńlá ni o ti ń gbọ́ pé ẹni ńlá ni ọ́. Àní kó orí lò láyé ni. Àní kó orí lò. Gbogbo agbára tí ń bá mi dù ú, gbogbo agbára tí ò fẹ́ kó farahàn lọ́nà mi gbogbo, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ògo ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kó rógo ìrìn àjò yẹn lò. Mo ní kò sóhun tí ò lógo. Ìrìn àjò tó forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, tó gbé báàgì ẹ lọ sílùú èbó, ìrìn àjò ẹlẹ́nu iṣẹ́ tó ń jí láàárọ̀ tó ń lọ, oṣù tó ń lọ láàárọ̀ yóò ti gbé báàgì ẹ̀ ń lọ láàárọ̀ ìpele iṣẹ́ yá. Ẹ o, ìrìn àjò rẹ lẹ́nu ẹ̀kọ́ pé à ẹ skul ni, ẹ jẹ́ ká po orúkọ Jésù. Ìrìn àjò rẹ sílé ọkọ pé à èmi náà fẹ́ lọ́kọ, èmi náà fẹ́ láya. Ìrìn àjò tó rìn tó lọ sílé aya, ìrìn àjò tó rìn tó fi wọlé ọkọ, ẹ ó ní nǹkan tó wá lọ bẹ̀. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ n rógo ayé mi lò. Ẹ po orúkọ, jẹ́ n rógo ìrìn àjò mi lò. Jẹ́ n rógo mi lò. O ti ń gbọ́ pológo ni ọ́. Gbogbo agbára tí ń fọwọ́ ra ògo mi mọ́lẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ògo èbó kókó gbórí òkè, gbogbo agbára tí ò fẹ́ kí ògo ìbú jáde, ẹ po orúkọ Jésù bí tẹ wà ní. Ó yá, ó yá, yọ ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù yẹn sẹ́. Olúwa jẹ́ n rógo mi lò. Ògo mi tàn jáde. Ògo mi tàn jáde. Ògo ayé mi jáde fún mi. Ògo ayé mi jáde fún mi. Lánàá kó gbàdúrà ní. Ògo ayé mi jáde fún mi. Ó dà kó ògo ayé ọmọ rẹ jáde. Ó dà kó ògo iṣẹ́ rẹ jáde. Orúkọ Jésù. Ó dà kó ògo ìrìn àjò rẹ jáde. Ó dà kó orí tiẹ̀ ṣe. Ó dà kó orí tiẹ̀ mú. Olúwa jẹ́ rógo mi lò nínú ọdún yìí. Olúwa jẹ́ rógo mi lò. Orúkọ Jésù. Màá yíra bàkà pàwọ́rọ́ sàtáyà. Ó yá, gbàdúrà. Ó dà kó rógo ayé rẹ lò ní. Ó dà kó rógo rẹ lò ní orúkọ Jésù. Ẹ bá ń gbògo mi fún mi. Olúwa gbògo mi fún mi. Jẹ́ n rí lò. Jẹ́ rógo yìí lò bàbá. Jẹ́ rógo ògo education yìí lò.
O gbé sàfitíkẹ́ẹ̀tì lọ́wọ́, kò ṣe nǹkan kan fún ọ. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó wà ń lo èbó, kò dá nǹkan kan wá. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ rógò èlò, jẹ́ rógò èlò. Ògo ìrìn àjò tí mo rìn, ògo ìrìn àjò tí mo rìn, ògo ìrìn àjò tí mo rìn, ògo ilé iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàgbára, jẹ́ rógò èlò. Ìwọ ògo ìjáde, ìwọ ògo ìjáde, ìwọ ògo ìjáde, ìwọ ògo ìjáde. Gbogbo agbára tí tó ń fọwọ́ ra ògo ayé rẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ìwọ ògo ìjáde. Àní orúkọ Jésù, ìwọ ògo ayé mi jáde síta. Ó yá, tàn. Ìwọ ògo ayé mi jáde síta. Ó yá, bú jáde. Lánàá kó gbàdúrà. Ah, masaida wàhálì kálíbà kó pa orúsàtì lè prende ketelebo. Let your glory manifest. Ìwọ ògo ayé mi jáde, ìwọ ògo ayé mi jáde, ògo ayé mi jáde, ògo ayé mi jáde. Orúkọ Jésù. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Níbo ló wà sí? Gbàdúrà. Ògo ayé mi jáde. Porúkọ Jésù. Máa tẹ́tẹ́lẹ̀ bákà payabakaba máa sún tó tó ní kábáyàbò. Ó yá, béèrè fún ògo ayé rẹ. Ó dàpọ̀ orógo rẹ lò. Ògo ayé mi jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ ayé mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà sẹ́. Gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Ẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà sẹ́. Gbẹ̀tọ́ mi fún mi. Ò bá wí fún Ọlọ́run. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ọ̀tá o, ọ̀tá ayé mi jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Lórí ọmọ, lórí iṣẹ́, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi. Óyá, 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 gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Ẹ orúkọ ohun tó tọ́ sí mi láàárọ̀ yìí, Olúwa, mú lé mi lọ́wọ́. Ayé má jẹ́ ó jẹ mí yà lórí ẹ̀ mọ́. Wọ́n ló mọ ohun tó tọ́ sí ọ. Ọmọ tọ́ sí mi láyé, bàbá. Ọkọ náà tọ́ sí mi náà. Olúwa, oore tọ́ sí mi, ìwé ìgbélú náà yẹ mí. Àṣeyọrí yẹ mí lẹ́nu ẹ̀kọ́, bàbá. Jẹ́ rógo ayé mi lò. Ẹ kọ orúkọ Jésù. Oore tó tọ́ sí mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Ọmọ náà tọ́ sí mi láyé, ò bá béèrè. Èmi ọmọ tó ń béèrè. Iṣẹ́ gidi tọ́ sí mi, àṣeyọrí tọ́ sí mi ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbára tó ń pọ́n mi lójú lórí àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ yẹn. Gbogbo agbára tó ń pọ́n lójú lórí àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Gbogbo agbára tí ń pọ́n lójú, gbogbo ohun tí ń pọ́n ayé rẹ lójú lẹ́nu àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ẹ fún mi láṣeyọrí mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ láṣeyọrí ní ọdún yìí. Ẹ jẹ́ láṣeyọrí ní oṣù yìí. Ẹgbẹ̀tọ́ mi, ẹ mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tí bẹ́ẹ̀ ń dù, gbogbo agbára tó ń fi ìyà rẹ̀ jẹ ọ́. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo ipá tí ò fẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé mi, Olúwa, bá mú wọn sùn láàárọ̀ yìí.
Ṣebí kó o lè gbèjà mi, mo fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ṣebí kó o lè bá ń dá sí i. Mo ké pè ọ́. Ó yá, ó yá, ó yá, máa ń wò mí ràn. Olúwa dáhùn. Ẹ gbàdúrà. Kọ́lọ́run máa wò ọ́ ràn. Kọ́lọ́run máa wo ayé rẹ ń lọ. Kọ́lọ́run máa wo ayé ọmọ rẹ ràn. Kọ́lọ́run máa wò ọ́ ràn. Olúwa bá ń dá sí. Kójú má bàa tì mí. Mo bá sọ̀rọ̀ yìí, Olódùmarè o. Káyé má bàa béèrè pé Ọlọ́run rẹ dà. Bàbá. Wọ́n bá béèrè pé Ọlọ́run mi dà, bàbá. Ó yá, bá yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa dìde nítorí mi, bàbá. Ẹ bá Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Ẹ gbè mí níjà, olùgbèjà ọ̀run, ẹ gbè mí níjà. Abánijà, ẹ gbè mí níjà. Abá ayé ẹni jà láṣeyọrí tí ń gbà ṣeyọrí ayé ẹni fún mi. Ó yẹ dìde nítorí ọ̀rọ̀ mi. Ẹ bá ń dá sí. Ẹ bá ń dá sí. Orúkọ Jésù. Kólúwa kó dá sí ọ̀rọ̀ rẹ. Orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan gbàdúà. Gbogbo òrìṣà òdílé, ìdílé ayé, gbogbo òrìṣà ilé rẹ, Olúwa kọjú sí lónìí. Olúwa bá mi tẹrí rẹ̀ ba. Gbogbo òrìṣà ìdílé tí ń yọ mí lẹ́nu. Dágónì ó ṣubú níwájú Olúwa. Ọlọ́run yẹ̀yẹ́ rẹ̀. Gbogbo òrìṣà ìdílé, gbogbo tí ìdílé ti fara rẹ̀ jì, gbogbo tí ìdílé rẹ̀ ti fara rẹ̀ jì tó wá mú ìwọ mọ́lẹ̀, ẹ porúkọ Jésù. Ọlọ́run bá ń tẹrí rẹ̀ bá. Olúwa bá mi tẹrí rẹ̀ bá. Gbogbo òrìṣà ìdílé èyí tí ń jayé mi lógun, gbogbo òrìṣà ìdílé èyí tí ń jayé mi lógun, ẹ porúkọ Jésù. Gbogbo òrìṣà ìdílé èyí tí ń jayé mi lógun, gbogbo òrìṣà ìdílé èyí tí ń jayé mi lógun, orúkọ Jésù dáadáa. Gbogbo òrìṣà ìdílé èyí tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo òrìṣà ìdílé, ní orúkọ Jésù, Olúwa tẹrí wọn ba. Ọmọlọ́run gbàdúrà. Olúwa tẹrí wọn ba. Gbogbo òrìṣà ìdílé, ẹni tó pọ̀ nípa àtagbára bá ń tẹrí wọn ba. Àní gbàdúrà kọ́lọ́run kó tẹrí wọn ba sẹ́. Gbogbo òrìṣà ìdílé, Olúwa tẹrí wọn ba. Olúwa tẹrí wọn ba lọ́wọ́lọ́wọ́. Gbogbo òrìṣà ìdílé tí ń bẹnu ayé mi, bá ń tẹrí wọn ba. Bọ́lọ́run lanu kó gbàdúrà. Gbogbo òrìṣà ìdílé, Olúwa bá ń tẹrí wọn ba. Èyí tí ń yọ ayé mi lẹ́nu, èyí tí ń yọ ayé ọmọ mi lẹ́nu, Olúwa tẹrí wọn ba fún mi. Olúwa tẹrí wọn ba fún mi. Olúwa tẹrí wọn ba fún mi. Olúwa tẹ̀ wọ́n rì fún mi. Olúwa bá wọn wí fún mi. Olúwa bá wọn wí fún mi. Olúwa bá ọ wí lónìí. Ìwọ òrìṣà ìdílé ayé mi o, ìwọ òrìṣà ìdílé tí ń yọ ayé mi, èyí tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwọ òrìṣà ìdílé tí ń yọ ayé ọmọ mi lẹ́nu, orúkọ Jésù, Olúwa bá ọ wí lónìí. Ní orúkọ Jésù ni. Olúwa bá ọ wí lónìí. Ní orúkọ Jésù ni. Olúwa tẹ̀ orí inú ayé mi lónìí. Ní orúkọ Jésù ni. Olúwa bá ọ wí. Ọlọ́run lánàá kó gbàdúrà. Gbogbo òrìṣà ìdílé èyí tí ń yọ ayé mi lẹ́nu, ó yá, ó yá, ó yá, ń bolo wà? Orúkọ Jésù yẹn dáadáa. Kọ́lọ́run kó tẹrí wọn bá. Kọ́lọ́run kó tẹ̀ wọ́n rí. Agbára rẹ̀ kó bàjẹ́. Ipa rẹ̀ kó lórí ayé rẹ̀ kó dòfo. Ní orúkọ Jésù, kò ní rí ọmú mọ́, kò ní gbé ọ ṣánlẹ̀ mọ́. Ní orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì ó jà fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan gbàdúà. Bá ṣe ń gbàdúà lórí iṣẹ́ àdílé yẹn, àbáwọlé ẹnu ọ̀nà, àbáwọlé ẹnu ọ̀nà, gbogbo tí mo ti tẹ̀ kọjá, gbogbo tí mo ti fẹsẹ̀ tẹ̀, èyí tí ń yọ ayé mi lẹ́nu. Bá ṣe ń gbàdúrà òrìṣà ìdílé yẹn, àbáwọlé ẹnu ọ̀nà, gbogbo tá a rì mọ́ bẹ́ẹ̀ lẹ́nu ọ̀nà, ẹnu ọ̀nà. Ẹni tí mo lè ń sọ̀rọ̀ yìí o, ìwọ gán mọ̀ pé wọ́n rí nǹkan mọ́ sẹ́nu ọ̀nà ilé yín yẹn. Ìwọ gán mọ̀ bẹ́ẹ̀. O ti gbà kọjá several times. Wọ́n ti ẹ̀ sọ fún ẹ pé wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀. Ìwọ gán mọ̀ pé wọ́n rí nǹkan mọ́ bí o. Ìwọ gan wọ́n sọ fún ẹ, o mọ̀ pé wọ́n rí nǹkan mọ́ bí ẹnu ọ̀nà ilé yín yẹn, o mọ̀. Gbogbo ohun tí mo ti gbà kọjá, gbogbo ohun tí mo ti tẹ̀ mọ́lẹ̀, ètò wa ń tẹ̀ mí báyìí, gbogbo ohun tó ti tẹ̀ mọ́lẹ̀ bí tó ti gbà kọjá, ètò wa ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí tí ò fẹ́ kó ga. Ọlọ́run jọ̀ọ́, Olúwa palẹ̀ iṣẹ́ yẹn mọ́ lórí ayé mi. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Ẹ pọ orúkọ Jésù, iṣẹ́ yẹn yóò bàjẹ́. Olúwa, iṣẹ́ yẹn yóò bàbá. Tó bá ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tí ń jà ọ́, ìyanu ṣẹlẹ̀.
Tó o bá lè bọ́ lọ́wọ́ ogun èèyàn, ògo tàn jáde o. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà gbogbo tí mo ti tẹ̀ kọjá, èyí tó wá ń tẹ̀ mí, ah, ibi tí mo ti gbà kọjá, ibi tí mo ti fẹsẹ̀ tẹ̀, ah, kàtà ló sàtáyàbà, èyí tí ò jẹ́ kí n rí ọ̀nà eré ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń dọ̀nà ayé rẹ rú, ẹ pe gbogbo tó ti fẹsẹ̀ tẹ̀, ah, masaida wàlí àbàkà pẹ̀rú sàtà, èyí tí òjò mọ̀nà rí ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Iṣẹ́ yẹn bàjẹ́ lára mi, iṣẹ́ yẹn bàjẹ́ nú ara mi. Orúkọ Jésù dáadáa. Iṣẹ́ yẹn bàjẹ́ lára mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Iṣẹ́ yẹn bàjẹ́ ní ara mi. Orúkọ Jésù. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́, Olúwa bà iṣẹ́ yẹn jẹ́, iṣẹ́ yẹn jó dòfo. Ẹ gbàdúrà. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́ lára rẹ lónìí ní orúkọ Jésù. Ẹ má bà iṣẹ́ yẹn jẹ́, bà iṣẹ́ yẹn jẹ́, bà iṣẹ́ yẹn jẹ́, bà iṣẹ́ yẹn jẹ́, bà iṣẹ́ yẹn jẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́, Olúwa iṣẹ́ yẹn dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. This how we can share as in be a blessing to somebody this morning by sharing it. Hallelujah. Praise the Lord. You can be a blessing to somebody. You can do better than that. Praise the Lord. You can do better than that. Hallelujah. Be a blessing to somebody. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun tí mi mọ̀, ogun tó farasin, ogun tó farapamọ́. Ìyẹn ló burú jù. Ogun tó farasin, tó farapamọ́ nínú ayé èèyàn, ìyẹn ló burú, kí èèyàn má mọ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀, òun owó mọ̀ tó dojú àdúrà kọ, ó mọ̀ ibi tó gbà sí, ó mọ̀ ibi tó yí sí. Ṣùgbọ́n gbà mí tí Yorùbá tiẹ̀ mọ̀ ibi tó gbó ti ń wá, mo ṣáà mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀, mo ṣáà mọ̀ pé mo máa ń rí, mo ṣáà mọ̀ pé báyìí ni. Ẹ̀ ń bọ̀ lọ́wọ́ tí ń wá, mí ẹ̀ mọ̀ báwo ló ṣe ń ṣẹlẹ̀, mi ò kúkú mọ̀. Ìyẹn Ọlọ́run ló lè gbà yẹn lọ́wọ́ ogun bẹ́ẹ̀. Ogun tó farasin, ogun tó farapamọ́, ogun tó farasin, tó farapamọ́, á ti jẹ ayé ẹlòmíì tán, á ti jẹ ayé rẹ̀ di kòròfo kó tó mọ̀ pé nǹkan dé. Wọ́n ti gbogbo ẹ̀, wọ́n ti gbé tán, torí kò mọ ibi tí nǹkan ń ṣàmọ̀ pé nǹkan ń ṣe òun ni. Ogun tó farasin, ogun tó farapamọ́, ẹ jáde! Iná Ọlọ́run kó mú ibi tẹ́ ẹ sá pamọ́ sí. Ogun tó farasin, ogun tó farapamọ́, ètí ń yọ ayé mi lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wá dédé iwájú ẹlòmíì, wọ́n ní má dá sí o, má dá sí o, má dá sí o, má dá sí o, má tiẹ̀ fẹnu kàn án. Hallelujah. Má tiẹ̀ má dá sọ̀rọ̀ ẹ o, jẹ́jẹ́ kó máa lọ, má tiẹ̀ sọ nǹkan kan fún wàmí. Ọ̀rọ̀ mi ò ṣe sọ, ọ máa wò ní. Ẹ jẹ́ ń dákẹ́ o. Ẹ porúkọ Jésù. Ogun tó farasin, ogun tó farapamọ́ lórí ayé mi, bàbá, ẹ̀yin ogun ọ̀run, ẹ lé wọn jáde ibi tán sá sí. Ogun tó farasin, gbogbo ogun tó farapamọ́, èyí tí ń jẹ ayé rẹ díẹ̀, slowly, slowly, slowly. Ẹ o, ó fẹ́ jẹ tán ni, ó fẹ́ yí mọ́lẹ̀ tán. Ẹ porúkọ Jésù. Gbogbo ogun tó farasin, gbogbo ogun tó farapamọ́ ní ìrìn àjò mi, gbogbo ogun tó farasin, gbogbo ogun tó farapamọ́ nínú ayé àwọn ọmọ mi, gbogbo ogun tó farasin, gbogbo ogun tó farapamọ́ lórí iṣẹ́ mi, bàbá, ẹ̀yin ogun ọ̀run bá ń lé wọn jáde, ẹ lé wọn jáde. Wọ ayé mi gbàtú sílẹ̀ lọ́wọ́ ogun tó farasin, lọ́wọ́ ogun tó farapamọ́. Ẹ porúkọ Jésù. Ogun tó farapamọ́ tí òjò rọ́kọ, tí òjò ráyà, tí òjò oríṣẹ́, tí òjò oríwèé ìgbélú rẹ gbà ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí bísíǹsì ẹ dàgbà mọ́ ọ lọ́wọ́, èyí tí ò jẹ́ kó gòkè, ẹ porúkọ Jésù. Èyí tí ò jẹ́ kọ́kàn balẹ̀, èyí tí ò fẹ́ kó láyọ̀ lórí ọmọ, gbogbo tó farasin, gbogbo tó farapamọ́ ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, bàbá, ẹ lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde, lé jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mo gbàdúrà fọ́kọ ẹ tó ṣe àìsàn yẹn, ọkọ ẹ tó sick, ọkọ ẹ ó sick, lórúkọ Jésù, k'Olúwa kó wò ó sàn. Ṣàmì dáadáa. Arákùnrin yẹn, k'Olúwa kó wò ó sàn. Ogun gbé dìgbàdìgbà pé kẹ́ ẹ máa gbé kiri, gbogbo ọfà ọ̀tá, gbogbo ọfà òkùnkùn wò ó bá síra, gbogbo ọfà ọ̀tá, gbogbo ọfà òkùnkùn, arákùnrin yẹn, Olúwa lé jáde.
Gbogbo ọfà ọ̀tá, gbogbo ẹni tó ta lọ́fà, Olúwa dá ọfà náà padà ní orúkọ Jésù. Olúwa dá padà gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà òkùnkùn, bàbá, Olúwa bá ń dá padà. Ibi tọ́fà náà ti wá, dá padà ní orúkọ Jésù. Olúwa dá padà. Mi mọ̀ bóyá Olúwa ní kí n sọ̀rọ̀ eléyìí. Owó màkàndà ohun tí mò ń gbọ́ yìí. Gbogbo ọfà òkùnkùn, Olúwa dá padà. Kò bá jẹ́ látàdó obìnrin ló ti wá, Olúwa dá padà. Ẹ̀mọ́ dá padà. Lìálì àbáwò sátìrìà, Olúwa dá padà. Olúwa lé ọfà náà jáde. Ara rẹ̀ kó gba ìtúsílẹ̀, ara rẹ̀ kó gba ìtúsílẹ̀. Ohun tá a ti dé, ẹ àti dé eléyìí o. Lórúkọ Jésù, Olúwa kó yí dànù lórí ẹ̀. Ohun tá a fi dé lórí yìí, Olódùmarè bá ń yí dànù lórí ẹ̀. Orí rẹ̀ ò ní gba eléyìí o. Munana Masaya wàyílẹ̀ kàlíyà òun sìrìdà mẹ̀wọ́n kẹtẹ́rìà ìyẹn ẹ̀ ń tẹ̀lé kò pẹ́rù sí tẹ̀lé kẹfọ́ màyíyà kà pẹ́rù sáyidà. Ohun tá a fi dé ọ lórí yìí, tá a fi dé arákùnrin lórí, lórúkọ Jésù, Olúwa bá ń yí dànù lórí ẹ̀. Olúwa bá ń yí dànù lórí ẹ̀. Ẹni tó gbé sí náà ni ó torí gbé. Ẹni tó dẹrù náà ló gbẹrù rẹ̀. Ẹ o, ẹni tó dẹrù náà ló gbé. Lórúkọ Jésù, Olúwa yí dànù. Ẹ̀ máa yí dànù lórúkọ Jésù. Ó gba ìtúsílẹ̀. Ẹni tó lẹ́rù ló máa gbé. Ẹni tó dẹrù náà ní ń gbẹ́rù. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹrù ló máa gbé ẹrù ẹ̀. Kò síbi tí wàá gbé sí. Ẹni tó dì náà ló gbé padà. Bẹ́ẹ̀ ni, àrígíṣẹ́gi orí ara ẹ̀ ní fi ń kó. Bíbélì sọ fún mi pé ẹni tó gbẹ́ kòtò ni ó jìn bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run kó dá padà bí tó ti wá. Olúwa dá padà, Olúwa dá padà. Kò ní bọ́ sórí ọmọ, kò ní bọ́ sórí aya, kò ní bọ́ sórí ẹbí. Ó yá, kó padà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run, nú àdúrà yìí, jẹ́ rí tèmi gbà, jẹ́ rí tèmi ṣe. Ojúmọ́ tuntun mọ́. Nú àdúrà yìí, bàbá, jẹ́ rí tèmi gbà, jẹ́ rí tèmi ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà. Ẹ pe orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Ó yẹ, ó dá kó rí tiẹ̀ gbàṣẹ́, ó dá kó rí tiẹ̀ ṣe. Orúkọ Jésù yẹn bí tó wà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ó yá, ó yá, gbàdúrà. Ẹ̀mọ́, jẹ́ rí tèmi gbà ní ọdún yìí, ní oṣù tí mo wọ̀ yìí. Jẹ́ rí tèmi gbà, jẹ́ rí tèmi ṣe. Orúkọ Jésù yẹn ni. Olúwa, jẹ́ rí tèmi gbà. Ó yá, ó yá, lànà kó gbàdúrà. Orúkọ Jésù yẹn bí tó wà sẹ́. Ẹ pé Jésù. Ẹ jẹ́ rí tèmi gbà, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí rí tèmi gbà lọ́dún yìí. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. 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 Ire owó, ire ọmọ, ire àlàáfíà, ire ìbùkún, ire àṣeyọrí, ire ògo. Èmi ń gbọ́ gbàre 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 sá. Àwa ń gbọ́ gbàre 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 níwájú Olúwa. Lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàre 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 gbàre. Ire owó, ire ọmọ, ire iṣẹ́ tó dáa, ọkọ̀ tuntun, ilé, àṣeyọrí ní gbogbo ọ̀nà, ìfọ̀kànbalẹ̀. Àwa ń gbọ́ gbàre gbàre.
Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ń tèmi. Ká tó go tó gbà yẹn, a ṣe ń gbàdúrà orí ẹranko, ṣùgbọ́n ìwo tó wà lórí ó dàbí gold, ó ń dán, ó ń dán lórí ẹranko yìí. Ìwo wà lórí rẹ̀, ó ń dán. Ohun tí mo gbọ́ agbára rẹ̀ ní orúkọ Jésù, agbára ọ̀tá bàjẹ́, agbára ọ̀tá bàjẹ́. Ó ń dán lórí ẹranko yẹn, ó ń dán, ó ń dán. Ìwo yẹn ó tóbi, ó ń dán lórí ẹ̀. Ẹ pe orúkọ Jésù, agbára ọ̀tá bàjẹ́ lónìí. Olúwa bà agbára ọ̀tá jẹ́ lórí ayé mi. Arábìnrin yóò bá gbàdúrà, agbára tá a fi mú ayé rẹ mọ́lẹ̀ rí, Olúwa bàjẹ́. Mo ní arábìnrin yìí gbàdúrà dáadáa, arábìnrin yìí gbàdúrà dáadáa. Agbára tá a fi mú ayé rẹ mọ́lẹ̀ rí, agbára tá a fi mú ayé rẹ mọ́lẹ̀ rí, yóò sọ agbára yìí nù bàbá. Ní orúkọ Jésù, yóò sọ agbára yìí nù bàbá. Ẹni àní kò gbà, Olúwa yóò jẹ́ kíkiní kó sọ agbára nù, agbára rẹ̀ yóò sọnù lórí ìrìn àjò mi. Agbára tá a fi mú ayé rẹ mọ́lẹ̀ lórúkọ Jésù, ó yá, ó yá, kó sọnù, yóò bàjẹ́. Ó yá, yóò bàjẹ́, yóò bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà, yóò sọ agbára nù. Agbára tá a fi mú ìrìn àjò ayé rẹ mọ́lẹ̀, agbára tá a fi mú ògo ayé rẹ mọ́lẹ̀ ní orúkọ Jésù. Mikalia wà ìrìkàtà wọn tàyíyà masondo ló sì tẹ́lẹ̀ bò. Olúwa yóò bàjẹ́. Lánàá kó gbàdúrà mi tó wà sẹ́. Agbára yìí yí dànù, agbára yìí bàjẹ́, agbára yìí yí dànù, agbára yìí sọnù. Orúkọ Jésù, agbára yìí kó bàjẹ́, agbára yìí kó yí dànù, agbára yìí kó sọnù. Agbára tá a fi mú ayé rẹ mọ́lẹ̀, agbára tá a fi mú ìrìn àjò rẹ mọ́lẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, mo sọ kókó tó ẹ pé Olúwa, ọ̀rọ̀ ayé mi ìjó lójú. Tí èèyàn bá ń ṣe nǹkan tí èèyàn bá rójú ẹ̀, ah, nǹkan ńlá ni. Tí èèyàn bá ń ṣe nǹkan tí èèyàn bá rí ojú rẹ̀, ibùdó tí èèyàn bá ń wá okùn, tí èèyàn fẹ́ tú okùn, tí èèyàn bá rójú ẹ̀ tú, gbàmí èèyàn àgbá kí ni okùn ẹ̀ jù lẹ̀. Ayé mi jó rójú, jó ní ojú láti gbà jáde. Olúwa fọ̀nà mi. Bí Jésù, ayé mi jó lójú, jó lójú. Gbogbo ayé tá ti sopọ̀, tá ti tá ń kókó, jó lójú o. Olúwa fi ọ̀nà mi. Ẹni tó bá mọ̀nà ló mọ̀nà láyé. Ẹ wò, tó bá lè mọ̀nà, ìwọ ló mọ̀ ọ́n ṣe. Ẹ tó bá ń tẹ, ẹ bá ń lọ ibìkan tó ń sọ fún ẹ bí tẹ bá gba, bí tẹ gba kí tẹ gba kí tẹ gba 95, tẹ gba tó àwọn orí ilé ìpè gan o. Ìwọ ṣáà máa mú yàn mọ̀nà gbà. Ní ẹ mọ bí tí ń yà ìjọ tó ní kí ló wà ní ọkọ̀, ò bá jáde ní ọkọ̀ yìí kíákíá, wọ́n á gbé ẹlẹ́yìn fún ọ̀tún. Mo ní kó àyà sósì olódò mọ̀nà, á ní ká yà sí left olóòmọ́, kí n máa mú ọ dání bọ́ọ̀lẹ̀ nu mọ́tò. Ṣùgbọ́n ẹni tó mọ̀nà pé á ti débi ẹgbọ̀ tún yẹn, bá ti débi left gòkè, ẹgbà right, ẹgbà left, tó sì débẹ̀. Orí ọmọ ẹ mọ̀ pé bí àjọ Ṣómólú. Ẹ po orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, màsídà káríàbà kárí pọ́ọ̀lì sádà, ó dán kó mú ọmọ náà ayé rẹ lónìí. Olúwa mú mi mọ̀nà lórúkọ Jésù. Olúwa darí ayé mi. Ẹ po orúkọ Olúwa, mú mi mọ̀nà. Ibi tí màá gbà lọ bí ìyanu mi, mú mi mọ̀ ọ́n. O ti ń dòde ibi tó gbà lọ bí àṣeyọrí rẹ, Olúwa mú mi mọ̀ ọ́n. Ẹ po orúkọ Jésù dáadáa. Olúwa mú mi mọ̀nà. Ó dá kó mọ̀nà náà ọdún yìí o, nínú oṣù tó wọ̀ yìí, bó ṣe máa ṣe kó Olúwa kó kọ ọ. Ẹ po orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi mọ̀nà, ẹ mú mi mọ̀ ọ́n ṣe. Ẹ po orúkọ Jésù. Olúwa mú jẹ́ mọ̀ ọ́n ṣe. Ẹ mú mi mọ̀nà, ẹ mú mi mọ̀nà, ẹ mú mi mọ̀ ọ́n ṣe. Ìrìn àjò mi, ẹ mú mi mọ̀nà, ẹ mú mi mọ̀ ọ́n ṣe. Ẹni tó bá ṣe à, wọ́n tún tó ń sọ pé kí n padà wá. Àwọn ayé wọn pé ṣé báwo tiẹ̀ ṣe wá rí báyìí? Wọ́n máa tún fún mi. Àwọn kí ṣé nǹkan mi dé, ṣùgbọ́n bàbá wọn ti fún mi. Àwọn ni ayé ẹni dá. Olúwa mú mi mọ̀nà, Olúwa mú mi mọ̀ ọ́n ṣe. Oh, wáyé mataria wasaida kura pauli saida. Ẹ porúkọ Jésù. Ìwọ tó ń wọ́ ọmọ yẹn, porúkọ Jésù dáadáa. Ayé ò gbúdọ̀ jó, kò gbúdọ̀ jóyún rẹ mọ́ jẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, oyún ò gbúdọ̀ bọ́ sọnù lára rẹ mọ́. Oyún rẹ ò gbúdọ̀ sọnù mọ́.
Olúwa, ẹ mú mi mọ̀ ọ́n ṣe. Kò gbúdọ̀ sọnù mọ́. Oyún rẹ ò gbúdọ̀ sọnù mọ́. Mo pa ní àṣẹ ni, kò gbúdọ̀ sọnù mọ́. Olúwa, mú mi mọ̀ ọ́n ṣe. Olúwa, mú mi mọ̀nà. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mú mi mọ̀nà. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mú ọ̀nà rèé, ṣùgbọ́n lórí ojú ọ̀nà tí mò ń wọ̀ yìí, ọ̀nà yẹn wá ní dot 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 dot. Ọ̀nà mò ń wò yìí ó, ọ̀nà yẹn wá ní ìwò, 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 ìwò. Ọ̀nà yẹn ní ìwò, ìwò yẹn pọ̀. Olúwa, bá ń dí, bá ń dí ìwò táyé lù sórí ayé mi tí òjò kọ́nà mi já geere. Tí ìwò bá wà lọ́nà èèyàn, kò lè rìn dáadáa. Báwo ló ṣe fẹ́ rìn? Ẹni yẹn òun rìn lọ́nà, ṣùgbọ́n wọ́n jẹ́ kó já geere fún ọ. You are doing the right thing tó yẹ kó ṣe, ṣùgbọ́n the right thing is not yielding to you. Má doubt pé, "Am I doing the wrong thing?" No, you are doing the right thing. Ò ń ṣe the right thing, ṣùgbọ́n ojú ọ̀nà yẹn níwò ni, ó níwò, ó níwò. Olúwa, bá ń di, jẹ́ kànáà mi gún régé. Ẹ pe orúkọ Jésù mi tẹ wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, Olúwa, bá mi di, bá ń di kòtò táyé gbẹ́ sí ọ̀nà ayé mi, kòtò tí ayé gbẹ́ sí ọ̀nà ìrìn àjò ayé mi, èyí jẹ́ pé ó mú ọ ṣubú, tó ń dìde, tó mú ọ lulẹ̀, tó ẹ pé Olúwa bá ń dí ojú ọ̀nà mi gún régé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ń dí kí ọ̀nà ayé mi gún régé, lè débẹ̀. Ẹni tó ayé rẹ̀ níwò, tọ́nà rẹ̀ níwò, àti débẹ̀ máa ń pẹ́. Àwọn ẹgbẹ́ rẹ̀ máa ń kọjá rẹ̀ ní, wọ́n máa ń filẹ̀ ẹ̀yìn ní. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ń dí. Orúkọ Jésù dáadáa kó bọ́ di lónìí. Ó yá yá, bàbá, bá ń dí lórúkọ Jésù kòtò tí ayé gbẹ́ sí ọ̀nà ayé mi, kòtò tí ò jẹ́ rìn déédéé, kòtò tí ò jẹ́ rìn gara, kòtò tí ò jẹ́ ń débẹ̀. Ẹ pe orúkọ Jésù. Kòtò ìfàsẹ́yìn, Olúwa, bá ń dí o. Kòtò ìfàsẹ́yìn, Olúwa, bá ń dí. Kòtò ìfàsẹ́yìn, Olúwa, bá ń dí. Kòtò ìfàsẹ́yìn, Olúwa, bá ń dí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, máa ń ṣe oore ọ̀fẹ́ nísìnyí. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi nígbà alákòókò máa ń ṣe oore ọ̀fẹ́. Hallelujah. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, ohun tí mo fẹ́ rèé o. Ìyanu mò ń fẹ́. Yẹn rí ògo ẹwà Olódùmarè. Gbàdúrà pé Olúwa, ọmọ mo wá wà. Olúwa, ìwé ìgbélú ọ̀rọ̀ mi náà sì ni. Jádùá mi gbà lórí eléyìí. Mo gbójú sókè sí ìwọ bàbá láàárọ̀, ìwọ mo wojú ẹ̀. Mi ò wojú anybody. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi lọ. Ẹ fọ̀nà mi, ẹ jẹ́ mọ̀ ṣe o. Ẹ yàn darí ilé mi lọ́wọ́. Ẹ jẹ́ kórúkọ rẹ kó di mímọ̀ ní ìrìn àjò ayé mi. Ẹnìkan gbàdúrà, orílẹ̀-èdè tó mú mi wá yìí, Olúwa, jẹ́ ń ṣe rere. Ẹnìkan àdúrà ẹni yẹn, orílẹ̀-èdè tó mú ọ wá yìí, Olúwa, jẹ́ ń ṣe rere ń bẹ̀. Àà, Olúwa, ìṣeré kó bá mi, àṣeyọrí kó bá mi ń bẹ̀. Olúwa, ìrìn àjò mi yìí, jẹ́ kí n ṣeré ń bẹ̀. Tó bá mú Jacob ṣeré ń bẹ̀ ní ìrìn àjò ayé rẹ̀, èmi náà fẹ́ ṣe tèmi o. Èmi náà fẹ́ ṣàṣeyọrí o. Ìrìn àjò ẹ̀kọ́ mi yìí, jẹ́ ń ṣàṣeyọrí. Ẹ porúkọ Jésù, Olúwa kó dáhùn. Ẹni máa Ísírẹ́lì kó fà yín lọ sókè láàárọ̀ yìí. Olúwa lẹ sọ̀rọ̀ fún, alágbára lẹ bá sọ̀rọ̀, èyí tí ń ṣe Jésù Kristi Násárẹ́tì. Mo ní kó dá yín lóhùn. Ẹnìkan, mo gbàdúrà, igi rẹ kó mú èso jáde. Igi rẹ kó mú èso jáde, èso kó jáde ńbẹ̀. Igi rẹ kó ní èso, èso kó jáde níbẹ̀. Igi rẹ kó ní èso, èso kó jáde ńbẹ̀. Olúwa kó wò ọ́ sàn, kó sàn ní orúkọ Jésù. Olúwa kó mú ọ lára dá. Olúwa kó mú ayé rẹ lára dá. Aláàánú ńlá kó ṣàánú fún ọ. Aláàánú ńlá kó ṣàánú fún ọ. Abániṣe òde ọ̀run kó bọ́ ọ ṣe. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń jáde, kẹ́ jáde sọ́wọ́ eré. Bẹ́ẹ̀ ṣe ń lọ, ìkẹ́ lọ sọ́wọ́ ìbùkún ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn àtètè rẹ̀, àbá rẹ̀ àti iṣẹ́ rẹ̀ lórí ayé kó bàjẹ́. Kólúwa kó yí ibi dànù. Kólúwa kó sọ ìmọ̀ ọ̀tá ṣòfo lórúkọ Jésù. Kólúwa kó yí ibi dànù.
Olúwa kó sọ ìmọ̀ ọ̀tá dòfo. Abániṣe kó bọ́ ọ ṣe o. Ilẹ̀kùn tó ń kàn kó ṣí fún ọ. Ohun tó wá wá láàárọ̀ yìí, mo ní kó rí. Kólúwa kó dẹ ẹ lóhùn níbi àyè ńlá. Omijé rẹ, kólúwa kó nù, kó ṣe ọ lóore ńlá. Ẹni mọ Ísírẹ́lì kó ṣe tiẹ̀ fún ọ. Ó yá, mo pa ayé rẹ láṣẹ lónìí, lọ ṣe rere. Olúwa ló bá sọ̀rọ̀. Ó yá, kó rí ìyanu. Ọlọ́run iṣẹ́ kan o. Ṣèbá àwọn tó fẹ́ tú sílẹ̀ rèé. Ṣèbá àwọn tó fẹ́ dáńdè rèé. Àwọn tó sì fẹ́ gbàlà rèé. Ṣèbí ìdí èyí ló fi ní kí n jókòó bí ẹ o, torí àwọn tó fẹ́ tú sílẹ̀, torí pé àwọn tó fẹ́ tú sílẹ̀, torí pé àwọn tó fẹ́ já ní ìdè, torí pé àwọn tó fẹ́ ṣí lóore. Ìdí náà ló fi ní kí n jókòó láàárọ̀ yìí. Ìwọ tó níṣẹ́, iṣẹ́ kàn ọ́. Ó yá, wọ́n ti dé o. Ó yá, dá sí ọ̀rọ̀ ayé wọn. Ó yá, mo ní kẹ́ ẹ rí Olúwa, kẹ́ ẹ sì rí agbára rẹ̀. Mo pàdé àṣẹ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ rí Olúwa, mo ní kẹ́ ẹ sì rí agbára rẹ̀ ní gbogbo ọ̀nà yín gbogbo. Mo ní kẹ́ ẹ rí Olúwa, mo ní kẹ́ ẹ sì rí agbára rẹ̀. Mo ní kẹ́ ẹ rí Olúwa, mo ní kẹ́ ẹ rí agbára rẹ̀. Gíláàsì tí ọ̀tá ń lò láti wò ọ́, gíláàsì tí ọ̀tá ń lò láti wò ọ́, gíláàsì òkùnkùn láti wo ìrìn àjò rẹ̀, kó fọ́, kó fọ́ lónìí, kó fọ́ lónìí. Ohun tó fẹ́ ṣe yẹn, kó bọ́ sí fún ẹ. Ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, kó bọ́ sí fún ẹ. O ò ní ṣìgbé. Kó dára. Ó ti pèrò láti gbé ìgbésẹ̀ yẹn lórúkọ Jésù. Mo ní kó bọ́ sí. K'Olúwa fi rọ̀ ọ́ lọ́rùn. K'Olúwa kó fún ọ ṣe. Kó lẹ́nu ọpẹ́ lórí rẹ̀. O ò ní kábàámà. K'Olúwa kó fún wa lẹ́nu ọpẹ́ lórí rẹ̀. O ò ní kábàámà. Gbogbo àwọn tó fẹ́ yí ká, tó fẹ́ yí ọká, tó fẹ́ dájú kí yẹn délẹ̀, Olúwa kó lé wọn jìnnà ní orúkọ Jésù. Kó rí ìyanu yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọkàn yín kó balẹ̀, inú yín kó sì dùn, ayọ̀ yín kó kún. Àdúrà tẹ́ gbà lónìí, kẹ́ ẹ rí ìyanu Ọlọ́run. Ohun tó Olúwa fẹ́ ṣe nínú ayé yín, kó ṣe kankan, kó parí rẹ̀. Adínlọ́wọ́ ò ní dí yín lọ́wọ́, kò ní dènà yín. Kẹ́ ẹ rí orí Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́sẹ̀ yìí báyìí nísìnyí. A máa ní ìṣòro tó pọ̀. So like now, ìṣó àárọ̀ títí nìyí. So ìṣòro ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn máa jẹ́ aago 12 yín. So aago á jẹ́ bí aago 8 ọ̀dọ̀ mi. So ọ̀nà aago 8, no, aago 7, aago 7. So aago 7. So á bẹ̀rẹ̀ láti aago 12. I want to start 12, so because I know you are going to work in the next day, so I don't want to use 3 days, so you have to awake. So ẹ ká fi sọ́kàn. So I will give us details tomorrow evening. I know the prayer will be on Wednesday, starting on Wednesday, which I have announced to us. Ẹ gbọ́, Ọlọ́run á ràn lọ́wọ́. So àdúrà ọ̀sẹ̀ yìí nìyẹn, àní a sì fàwẹ̀ sí pápápá. Ó lè má jẹ́ àwẹ̀ tó eléyìí tí o lè gbà náà ni. Ṣáà make sure pé kò bá jẹ́ alágo 3. Okay, 7 p.m. Okay, that would be good. 7 p.m. That 7 p.m. is okay. So it will be on midnight. So 7 p.m. And those in America have to be back again for our own night vigil by 12. No, I can, if I say 12, some, because other state is in by 11 by time, so I have to wait till 1 again. So some few states will cross over to midnight. It will be at midnight. And the Lord your God will bless us in Jesus' name. Go by the 20 minutes, go by the 10 minutes. The Lord will help us. And also during the day, we pray night and day. The Lord your God will bless you and will increase you for good thing. Amen. And also, if you want to be a blessing to the work of God, you can support the work of God by God's grace. And the Lord your God will help us in Jesus' name. And if God give us the grace, I want, if the Holy Spirit allow it, maybe we're going to have a prophetic day. That is going to be a prophetic day. That's just a prophetic day by God's grace. And the Lord your God will help us. No, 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 no phone call. No, no, no. So the Lord will help us in Jesus' name. Hallelujah. Hallelujah.
Olúwa kó yọ omi yẹn sí mọ́. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Ìbùkún Ọlọ́run kó bà lé omi yẹn. Lórúkọ Jésù, kẹ́ rí ìwòsàn, kẹ́ sì ní ìmúláradá. Lórúkọ Jésù, Olúwa kó ṣe ohun tí Olúwa ti ṣe inú ayé kó di mímọ̀. Ẹ ní gbà lásán. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you. God bless you. Bye bye. See you in the morning by 6 a.m. my time. God bless you. Bye bye. Jesus.
Jesus, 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 oh Jesus, you're the light in the darkness. Jesus, Jesus,
Alpha and Omega, the man of Galilee.